Àwọn ọmọ ìjọ El Shaddai Deliverance Church tìlú Abẹ́òkúta àti lẹ́yìn odi Abẹ́òkúta ni wọ́n parapọ̀ ní olú ìjọ náà láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ náà láti ọdún 18 eléyìí tí a ti dá ìjọ ọ̀hún sílẹ̀. Àwọn ọmọ ìjọ náà tún dúpẹ́ tí wọ́n sì jẹ́rìí nípa ohun rere tí Ọlọ́run ṣe fún wọn nínú ìjọ yìí, tí wọ́n sì tún wá ń ṣèlérí láti túbọ̀ máa sin Ọlọ́run tinútinú àti pẹ̀lú òtítọ́ ní àwọn ọdún tó ń bọ̀ síwájú sí i. Olùṣọ́-àgùntàn àgbà tí ó jẹ́ olùdásílẹ̀ ìjọ náà, Apostle Paul Onayiga, nígbà tí ó ń gba àwọn ìpéjọpọ̀ náà níyànjú ló sọ fún wọn pé Jésù Kristi ni oníṣègùn ńlá náà, ẹni tí ó jẹ́ ọ̀kan náà lánàá, lónìí, lọ́la àti títí ayé. Ó sì tún ń ṣe àwọn iṣẹ́ àrà rẹ̀ síwájú sí i fún ẹnikẹ́ni tí ó bá sìn tinútinú pẹ̀lú òtítọ́ àti pẹ̀lú ìwà mímọ́.
The message tọdún yìí, the great physician, ó ní pé Jésù náà ṣì ní. Kí ló dàbẹ́ ni pé kì í ṣe Jésù mọ́, òun ní. Àwa la gbọ́dọ̀ change, ká yí padà sí Ọlọ́run, torí Ọlọ́run ò lè change o. Bíbélì sọ pé kò lè change. Òkúlùkù ni kò wò wípé ìgbékalẹ̀ Ọlọ́run fún ènìyàn láti bọ́ lọ́wọ́ ogun, torí diagnosis ti Jésù yàtọ̀ sí dókítà ayé.
Apostle Onayiga wá rọ àwọn adarí ìjọ láti máa sọ òtítọ́ fún àwọn tí ó ń tẹ̀lé wọn lẹ́yìn, kí wọ́n sì máa fi Kristi hàn wọ́n, eléyìí tí yóò mú wọn kúrò nínú gbogbo ìṣòro tí wọ́n ń kojú. Ìjọ El Shaddai gbàdúrà fún àlàáfíà àti lọ́gẹ̀rẹ̀ ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà pàápàá. Bẹ́ẹ̀ ni wọ́n gbàdúrà fún ìtúsílẹ̀ fún àwọn ọmọlẹ́yìn Kristi kúrò nínú ìgbèkùn Sátánì àti kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.